Àwọn tó ń sọ wípé ẹ fibroid ló ṣe Ẹ̀gbin Ọ̀run, nǹkan kan ló bẹ́ sí nínú ẹ, ó lọ ṣe surgery ni ẹ, ó lọ ṣe gbá ni, ó lọ ṣàwo ni, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ rárá rárá.
No, láíláí, mi ò lè dalẹ̀ ìyàwó mi, mi ò lè dalẹ̀, mi ò lè sọ búburú nípa ẹ̀ because we are very close and we are friends till her death.
Davido àti Wizkid, Yínká Quadri àti Ògògó Kúlódò, ọjọ́ mélòó la fẹ́ lò láyé gan tá ò wá máa wẹ̀ winrin? Ká fúnra sí Wizkid o, ẹ jẹ́ ká dáríjìra wa ẹ, kó má sogun mọ́, kó má sọ́tẹ̀ mọ́. Gbogbo nǹkan tó bá fẹ́ dàbí ìjà, bí aáwọ̀ láàárín Yínká Quadri àti Ògògó Kúlódò, Davido àti Wizkid, kò ń ṣe gbogbo aṣọ náà lèèyàn máa ń sá lóòrùn. Tá bá sọ pé ìjà yóò ní tán, tó bá wá padà tán kọ́. Èmi máa bímọ o, dandan ni, dandan máyọ̀ fọlọ́mọ, ará ilé ọlọ́mọ o, àtàtà pariboto riboto o, ọlọ́mọ ló láyé o, dandan ni, dandan máyọ̀ fọlọ́mọ, orí wa fún wa lọ́mọ o, ọmọ láṣọ láyé yìí o. Èmi máa bímọ o, dandan ni, dandan máyọ̀ fọlọ́mọ, ará ilé ọlọ́mọ o, àtàtà pariboto riboto o, ọlọ́mọ ló láyé o, dání dandan máyọ̀ fọlọ́mọ, orí wa fún wa lọ́mọ o, ọmọ láṣọ láyé yìí o. Bẹ́ẹ̀ ni ẹ, olórin kan ló sọ̀rọ̀, ó ní ọmọ láyọ̀yé, ẹni ọmọ sin ló bímọ. Òun náà ni mo ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sélédùwà kó jẹ́ kí ọmọ rere kó gbẹ̀yìn gbogbo wa. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí yín pé a kú déédéé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ. Orúkọ tèmi ò yípadà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà náà ló ń bá yín sọ̀rọ̀ láti ìkànnì iléeṣẹ́ Kílárígbọ́ TV. Òun náà ni mo ti ń bá yín sọ̀rọ̀ lákòókò yìí. Gbogbo ẹ̀yin lólùfẹ́ mi, ṣe dáadáa lẹ́wà? Ẹ ṣe dáadáa mo bá yín. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ kúkú tí mo bá ṣe ń ṣe lórí ètò yìí, ẹ òdú ni wà, kì í ṣàìmọ̀ fólókó yín. Lórí ètò Bó Ṣe Ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń lọ pátápátá láàárín gbogbo àwọn amúlùúdùn wa, gbogbo àwọn onífàárí wa lágbo òṣèré tíátà, lágbo olórin, àwọn oníbọ́ọ̀lù àfẹsẹ̀gbá, àwọn eléré ìdárayá, gbogbo gbàgbó lọ́tùn lósì tó ń ṣẹlẹ̀ láàárín wọn, gbogbo àjọyọ̀ oríṣiríṣi tó ń jáde láàárín wọn, òun náà ni a máa mú wá fún yín lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin tèmi, mo tún ti kó wá fún yín lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wá nǹkan fìdílé fẹ̀yìntì, wọn padà bọ̀.
Congratulations. Happy marriage to you. Long life and prosperity.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ bẹ́ẹ̀ ni, irú ayọ̀ lọ́tùn lósì òun náà ni à ń gbọ́. Irú ayọ̀ yìí náà la máa fi bẹ̀rẹ̀ ètò lénìí. Ká sáré tara ṣàṣà lọ sí àárín àwọn onítíátà, ká lọ kí gbajúmọ̀ òṣèré tíátà Yomi Fábíyì gẹ́gẹ́ bí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ayẹyẹ ìṣílé tuntun eléyìí tí wọ́n yí pọ̀ mọ́ ayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n ṣe ní ìlú Abẹ́òkúta lọ́hùn, tí gbogbo àwọn akẹgbẹ́ wọn ní agbo òṣèré tíátà, àwọn gbajúmọ̀, àwọn ìlú mọ̀ọ́ká pátápátá tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀ láti jọba wọn ṣe àjọyọ̀ yìí. Gbogbo àwọn olólùfẹ́ wọn káàkiri lórí ayélujára náà ni wọ́n ń kí wọn ní pé wọ́n kú oríire yìí, oríire lọ́tùn, oríire lósì. Irú oore báyìí kò ní wọ́n náà dẹ̀ tàwa náà. Nǹkan tó tún wá jẹ́ nǹkan ìyàlẹ́nu, tó jẹ́ nǹkan ìwúrí àti nǹkan ìdùnnú tó tún ṣẹlẹ̀ ní gbàgede tí wọ́n ti ṣe ayẹyẹ yìí, òun náà ni bàbá wa Jóbíewé tí gbogbo wa mọ̀, tí wọ́n máa ń kéwì lóríṣiríṣi látàyé ọjọ́ tó ti pẹ́. Nǹkan ribiribi kan tí wọ́n ṣe láàárín àwọn ọ̀jọ̀gbọ́n méjì lágbo òṣèré tíátà. Mo ń sọ̀rọ̀ nípa gbajúmọ̀ òṣèré tíátà Yínká Quadri àti ọ̀rẹ́ wọn táwọn náà jẹ́ àgbà òṣèré tíátà nílẹ̀ yìí, Taiwo Hassan, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Ògògó Kúlódò. Tí ò bá tiẹ̀ wá jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ yìí, ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ wa má mọ̀ pé ó tiẹ̀ ní aáwọ̀ kan tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì yìí tí wọ́n ti jẹ́ ọ̀rẹ́ láti ayé alálùmọ́lẹ̀. Kò ṣe pé wọ́n jẹ́ akẹgbẹ́ ní agbo òṣèré tíátà yìí nìkan, gbogbo wa náà la mọ̀ wípé iṣẹ́ ribiribi làwọn méjèèjì ń ṣe tí wọ́n sì ń kó ipa ńlá ní inú iṣẹ́ tíátà yìí. Ṣùgbọ́n yàtọ̀ sí pé wọ́n jẹ́ akẹgbẹ́, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ láti ayé ọjọ́ tó ti pẹ́, láti ayé alálùmọ́lẹ̀.
Ni àwọn méjèèjì yìí jẹ́. Ṣùgbọ́n lẹ́nu má pẹ́ yìí náà ni húnúhúnú kan tó fẹ́ ṣe bí aáwọ̀ ló ṣẹlẹ̀ láàrin wọn. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ sí ẹ kó tó di wípé bàbá Àjọbíewé gbìyànjú láti paná aáwọ̀ yìí láàrin wọn, ń pè ọjọ́ mélòó la fẹ́ lò láyé gan tá ò wá máa wẹ̀ winrin, tá a máa bára wa jàjà pojú dé? Ẹ jẹ́ ká dáríjìra wa, kó má sógun mọ́, kó má sọ́tẹ̀ mọ́. Gbogbo nǹkan tó bá fẹ́ dàbí ìjà, bí aáwọ̀ láàrin Yínká Quadri àti Ògògó Kúlódò, gẹ́gẹ́ bí àgbàlagbà láàrin wọn, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n wò, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ní ìtẹríba fún, àwọn ṣetán láti pàáwọ̀ gbogbo ìjà yìí láàrin wọn, káwọn méjèèjì kán fi ọ̀rọ̀ yìí kán fi ṣe àfìsẹ́yìn tí eégún fi sọ, kí wọ́n dẹ̀ máa bá eré àníyàn wọn lọ.
Lẹ́yìn lọ́kọ̀ mi ara ọmọ àjọkọ̀ nínú owó pé sówó tọ̀run bẹ̀rẹ̀ ayé. Mo ti dọ́kọ̀ lẹ́yìn ìlàwé, ǹjẹ́ kí ẹ̀yìn máa máa ṣì ní ọmọ kọ́ọ̀lì ọmọ pé bá ọba kẹ́mi ní kíkẹ́ kọ́mí ń gbọ́dẹ̀gbẹ̀jọ ẹgbẹ̀jọ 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 nínú ọkọ̀ ẹ̀ní kẹ́hìn ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà àti kọ́ gàtà ìkẹ́hìn gbọ́dẹ̀gbẹ̀dínlógún gbogbo rẹ̀ kọ́ kí ló dé kọ́ ń dábọ̀ wá bí. Gbàǹpé gbàǹpé nínú ògbó máa kú mọ́tò ọ̀run mórí wáyé.
Kúlódò.
Ọba mi sọ fún pé mo ní kó máa bọ̀ níta. Ebi ìwọ ẹ̀yìn ara kan ní kíkọ́ àwò ṣàǹbà ṣàǹbà ògbó ọmọ ẹgbẹ̀rin àjàrà. Ọ̀rẹ́ òbí má ti ọlọ́wọ́ o, ebi kó máa bọ̀ lọ́dọ̀ mi. Ikú òní rí ìgbà lọ́wọ́ mi lágbára Ọlọ́run ọba kó bẹ̀yìn. Èyí ò lè ṣe, èyí ò lè ṣe kó má ṣẹlẹ̀ láàrin wa. Mo wá bẹ̀yìn lórúkọ Olódùmarè. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀wọ́, ẹ yé, ẹ dákun, ibi ó bá fi sí, ẹ jẹ́ àgbà fọlọ́run ọba nítorí Ọlọ́run ọba ẹni kó gbogbo sọ ọgbọ́n bí mo ti ń wí. Ọ̀rí ọkọ gbọ́dọ̀ tún bọ̀ kankan mọ́ lẹ́yìn rẹ̀ mọ́ nítorí Ọlọ́run ọba ló torí ẹlẹ́dàá mi ni mo fi yá mi bẹ̀yìn. Mo farúkú bẹ̀ ọ́, mo fa àṣà bẹ̀ ọ́, mo fẹ́ kún bàbá mi bẹ̀ ọ́. Ayé ọba dùn lọ́ba lọ́rọ̀ bàbá mi ní eégún náà ọba mi tó lé ní àgbọ̀n jẹ̀mọ́bọ̀jẹ̀ ìjẹ́ bàbá làǹkì. Eégún ní mi mo mọ̀ fún làmì èdè gbogbo dákun òye.
Àjọbí ewé ńbolo wá ti rè, ńbolo wá ti rè, tó lórin ń sọ̀rọ̀ lẹ́yìn lẹ́yìn ẹ̀ o, ńbolo wá ti rè ayé. Ọ̀rọ̀ fúnlẹ̀ ọba òkú yìí, ọmọ ewúrẹ́ lára ti jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn láàrọ̀ kan ti jẹ lẹ́sẹ̀ yẹ̀wò, ọmọ bíbí inú ọ̀rọ̀ kún ní.
Èèyàn mi, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ohun tẹ́mi rí sí ọ̀rọ̀ yìí ó lọ sí ọ̀nà bíi méjì àbí mẹ́ta. Àkọ́kọ́ náà, ká kí àwọn gbajúmọ̀ òṣèré tíátà yẹn, àwọn àgbà òṣèré yìí, torí wípé gbogbo náà la mọ̀ wípé ayé òde òní, àwa ọmọ ayé òde ìsín, a kì í kóra wa ní ìjánu púpọ̀, pàápàá tó bá jẹ́ wípé ọ̀rọ̀ bí ìjà bí aáwọ̀ ó ṣẹlẹ̀ láàrin wa, pàápàá jùlọ ní ayé ayélujára tá à ń lò nísìnyí. Ẹ̀yin náà rí gbogbo gbàgbós tó ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré tíátà, pàápàá jùlọ àwọn tó ń jẹ́ ọ̀dọ́mọdé àárín wọn, tó jẹ́ pé kọ́rọ̀ kan máì tí ì ṣẹlẹ̀ ni wọ́n á ti máa wọ́ra wọn túrútú lórí ayélujára bíi ẹ̀rọ jẹnẹrétọ̀ káàkiri. Lọ́wọ́lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ báyìí náà ni tààrin Davido àti Wizkid, tó jẹ́ pé gbàgbós ó pọ̀ jù. Wọ́n fẹ́ rọ̀ wá pé ká wo tàwọn àgbà òṣèré yìí, ká fi ṣe àríkọ́gbọ́n, ká fi ṣe àwòkọ́ṣe. Kò ń ṣe gbogbo aṣọ náà lèèyàn máa ń sá lóòrùn, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ láàárín ọ̀rẹ́ àbí láàárín ẹbí òun náà ni èèyàn máa ń kó síta lórí ayélujára, táwa máa kóra wa síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Tá bá sọ pé ìjà yóò ní tán, tó bá wá padà tán kọ́, ojú wo la fẹ́ padà fi máa wòra wa? A dúpẹ́ ń pé Ọlọ́run fi bàbá Àjọbíewé ó fi paná ọ̀rọ̀ yìí tó ń ṣẹlẹ̀ láàrin Yínká Quadri àti Taiwo Hassan Ògògó. Ẹ jẹ́ ká máa fi ìfẹ́, ká máa fi bára wa lò. Ẹ jẹ́ ká máa kọrí lọ sórí ọ̀rọ̀ Wizkid tí mo dárúkọ lẹ́ẹ̀kan, torí pé à ń pọ̀rọ̀ yìí lówè. Nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà wádà kó ti fẹ́ máa ju èje lọ báyìí, torí wípé ọmọkùnrin kan náà ló tún jáde lórí ayélujára tó ní pé Ẹ má fi àwàdà ṣe yẹ̀yẹ́ lórí ọ̀rọ̀ Wizkid o. Ọ̀rọ̀ Wizkid yìí ó ti fẹ́ máa ní nǹkan míì nínú. Ẹ jẹ́ ká jókòó, wọ́n ní tójú bá farabalẹ̀ dáadáa rí mú. Ẹ jẹ́ ká jókòó, ká gbé àwàdà sẹ́gbẹ̀ẹ́ kan, torí pé ọ̀rọ̀ Wizkid ó ti fẹ́ dàbí pé ó ti fẹ́ máa ní gángàngán nígbà tí èèyàn fẹ́ máa ṣe bí alárùn ọpọlọ díẹ̀díẹ̀ nínú. Ọmọkùnrin yìí sọ, ó ní pé kò wá ṣe bẹ́ẹ̀ nìkan, ó ní ìdí tí ọmọkùnrin tó fi ń hùwà tó ń wù yìí. Tí ẹ ò bá gbàgbé, lẹ́nu mápẹ́ yìí náà ni ìyá Wizkid jáde láyé tí wọ́n dẹ̀ ṣe gbogbo ayẹyẹ ìsìnkú yìí. Bákan náà, nínú ọ̀rọ̀ yìí náà ni ìyá ọmọ rẹ̀ Jada tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de, tó sì jẹ́ olóòtú ẹ̀, tó tún di pé aáwọ̀ tún ṣẹlẹ̀ láàrin wọn, tíyẹn náà tún kó gbogbo ẹrù ẹ̀ tó ti fi Wizkid sílẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ yìí, ó dà pé òun ló fẹ́ mú gbogbo nǹkan tó dé bá Wizkid bí ìgbà tó jẹ́ pé èèyàn ṣe bí òṣónú, èèyàn ní depression táwọn olóyìnbó ń pè ní depression. Ó dà pé gbogbo ọ̀rọ̀ yìí ló ń jẹ jáde lára Wizkid tó jẹ́ kó máa fíràn káàkiri orí ayélujára, torí pé tá bá ní ká wò ó dáadáa, Wizkid yìí ò ń ṣe èèyàn tó jẹ́ pé ó máa ń dédé wájà àbí tó máa ń dédé dá wàhálà lẹ̀. Jẹ́jẹ́ lọmọ Èkó ẹ̀ máa ń lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Òun náà ni ọmọkùnrin ṣe sọ wípé ká fúnra sí Wizkid o. Kàkà tá a máa fi ṣe yẹ̀yẹ́ àbí tá a máa sọ ọ̀rọ̀ àlùfàǹṣá lò ó, ó máa dára kí àwọn ẹbí ẹ̀ kí wọ́n súnmọ́, kí wọ́n ṣe ìtọ́jú ẹ̀. Bóyá tí wọ́n bá máa gbé lọ sọ́dọ̀ àwọn dókítà ni, kí wọ́n ṣe àyẹ̀wò ara ẹ̀, pàápàá jùlọ àyẹ̀wò ìlera ọpọlọ ẹ̀, kó má jẹ́ wípé gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀, àwọn ìjàmbá tó ṣẹlẹ̀ sí nípa ti òkú ìyá ẹ̀ àti ìyá ọmọ ẹ̀ tó fílẹ̀ lọ, bóyá àwọn eléyìí ni wọ́n ti ń ní àwọn ipa burúkú ní orí ìlera ẹ̀. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Torí pé tá bá ní pé ká wò ó lóòótọ́, gbàgbóòsì ó ti ń pọ̀ jù. Mi ò dẹ̀ rò wípé ìjà kankan ṣẹlẹ̀ láàrin Wizkid àti Davido kó tó di wípé Wizkid jí láàárọ̀ ọjọ́ kan tó kọ̀ wò pé èní yìí ó dà pé mo máa fẹ́ kémi àti àwọn èèyàn kan lẹ́yìn agbo olórin tá a wà yìí kí a bẹ̀rẹ̀ sí ní máa ṣe gbàgbós. Tá bá rántí pé kò ń ṣe Davido nìkan ló ta sí, bó ṣe ń ta sí Don Jazzy ló ń ta sí Johnny Drille, ló ń ta sí Ladipoe, gbogbo àwọn akẹgbẹ́ ẹ̀ ní agbo orin, òun náà ni ó ń fún ní wòtòwòtò, gẹ́gẹ́ bí àwọn èèyàn mi lórí ayélujára ṣe máa ń sọ, ló ń fún wọn wòtòwòtò lọ́lọ́kan òjọ̀kan tó ní kálukú ń gba tiẹ̀ tí wọ́n ń gbà á. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ lóòótọ́ ló lè jẹ́ wípé ohun tó wà lẹ́yìn ọ̀fà Wizkid ó ju èje lọ? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section gbogbo nǹkan tẹ́ bá lérò lórí ọ̀rọ̀ yìí.
Wọn làwọn eléyìí, àwọn kan ń bẹ, abínúkú ni wọ́n. Bọ́n bá rí oríire, wọ́n sì máa bínú lódì lódì.
Olúwa ọ̀run ayé, ìwọ nìyá tó pẹ́ yẹ fún. Báwo la bá ti fẹ́ ọ tó, oníbùwọ̀ rẹ̀.
Gbogbo àwọn olólùfẹ́ ìránṣẹ́ Ọlọ́run Ẹ̀gbin Ọ̀run eléyìí tí ó ṣaláìsí láìpẹ́ yìí, òun náà ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìtùnú ránṣẹ́ sí gbogbo àwọn ẹbí wọn, pàápàá jùlọ bàbá àwọn ọmọ wọn náà jáde lórí ayélujára láti sọ àwọn nǹkan kan nípa olóògbé ìránṣẹ́ Ọlọ́run Prophetess Ẹ̀gbin Ọ̀run. Nínú ọ̀rọ̀ tí ọmọkùnrin yìí sọ, ó sọ wípé òun ò lè sọ ọ̀rọ̀ burúkú nípa ìyá àwọn ọmọ òun rárá rárá, torí wípé gbogbo ọ̀nà pátápátá ni ó fi dá sí òun ní ìgbà ayé rẹ̀. Ó tẹ̀síwájú láti sọ wípé gbogbo àwọn tó ń sọ wípé fibroid ló ṣe Ẹ̀gbin Ọ̀run, nǹkan kan ló bẹ́ sí nínú, ó lọ ṣe surgery ni, ó lọ ṣe gbá ni, ó lọ ṣàwo ni, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ rárá rárá. Ó ní wípé àrùn kan tó ń yọ lẹ́nu tó ń jẹ́ kí ẹ̀yìn máa dùn ún, òun náà ni ó lọ sí ìlú òyìnbó fún, tí ó lọ ṣe ìtọ́jú ara ẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Lẹ́yìn ìgbà náà ni àwọn dókítà tún sọ wípé ó ní àrùn kan tí àwọn olóyìnbó ń pè ní anemia, eléyìí tí wọ́n dẹ̀ ṣe ìtọ́jú rẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí ó ṣe surgery yìí, òun náà ni ó padà wá sí Nàìjíríà ń bí, kó tó tún di wípé ó tún ní crisis míì, kó tó di wípé wọ́n gbé lọ sí ilé ìwòsàn míì ní ilẹ̀ wa ń bí báyìí. Ó tẹ̀síwájú wípé òun ò gbọ́ sí i rárá rárá, kódà òun ò mọ̀ sí i Nígbà tí wọ́n máa fi gbé lọ sí ilé ìwòsàn yìí, ó ti jáde láyé tán kí àwọn ẹbí rẹ̀ kí wọ́n tó pè òun, kí wọ́n tó bùn òun gbọ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ wá rí nǹkan báyìí. Ó máa ń nira díẹ̀ ká tó rí àwọn èèyàn tó jẹ́ wípé lọ́kọláya tí wọn ò fẹ́ra wọn mọ́, tí wọ́n sì tún ní nǹkan dáadáa láti sọ nípa ara wọn. Eléyìí fi hàn wípé olóògbé Egbin Ọ̀run ó jẹ́ àtàtà èèyàn tí ó sì ní ìwà tó dára ní ìgbà ayé rẹ̀. Ọmọkùnrin yìí sọ̀rọ̀ lóríṣiríṣi. Ó ní wípé Egbin Ọ̀run sọ fún òun pé kó tó di pé ó kú pé bóyá kóun máa bọ̀, kóun wá máa ṣe àkóso gbogbo àwọn nǹkan ní òun yìí, ṣùgbọ́n òun ò fura sí ń pé bóyá ó ní nǹkan míì tó wà ń bẹ̀ tó ṣe ń sọ eléyìí fún òun. Òun kàn sọ wípé àá ṣì fi ọ̀rọ̀ gbogbo dúkìá sílẹ̀ ná, lẹ́yìn pé kò ṣe ìtọ́jú ara rẹ̀. Òun ò mọ̀ wípé ó lè ní nǹkan míì tí ó lérò tó fi ń sọ bẹ́ẹ̀ fún òun. A gbàdúrà kí Ọlọ́run tẹ́ Egbin Ọ̀run sí afẹ́fẹ́ rẹ̀, kó dẹ̀ bá ṣe ìtọ́jú àwọn ọmọ tó fi sílẹ̀ lọ.
Ok, ó dẹ̀ ní kí wọ́n fàdé ọ̀run lọ́wọ́, wọ́n fẹ́ lọ sí theatre, and I started praying. Mo wá sí ṣọ́ọ̀bù, mo fi ṣẹlẹ̀, I started praying. Ó dẹ̀ rìnrìn àjò yẹn, maybe after 7 hours la tó sọ̀rọ̀ padà lọ́wọ́ ní òun ti ṣe tán, pé òun wà òkè, pé kò sí much pé ibi ẹ̀yìn yẹn náà kọ́ pé àwọn ibi yẹn pé then wọ́n ti tẹ̀sí pé anemia. Mo ní pé red blood cell òun lò àtàwọn kan mo ní máa
Tó gbogbo ẹ fibroid ló ń ṣe ẹ, kíní kan ló bẹ́ sínú, kíní kan ló bẹ́ sí kù.
No, láíláí, mi ò lè dalẹ̀ ìyàwó mi, mi ò lè dalẹ̀, mi ò lè sọ búburú nípa ẹ̀, because we are very close and we are friends till her death. You get me now? So what the surgery was successful. After a week or 2 weeks, òun fẹ́ pàrọ̀ níjà wọ́n ní, "Are you sure you are going to work?" Okay, bẹ́ẹ̀ pàdé Nàìjíríà ẹ̀ ẹ̀ tí sọ̀rọ̀ gbogbo bá ọmọ mi sọ̀rọ̀ nígbà gan ní after Easter, first of all, fẹ́ padà sí school, pé òun ní ìdí owó. I send money to her.
Lọ́wọ́ ara yín, lápò ara yín.
Wọ́n máa ń ṣe ní ọdún máa ti gbé ọdún máa ń pẹ́ ọ̀tún send owó. So ó dẹ̀ yà pé mọ́mọ́ ó dẹ̀ yà pé lè jẹ́ pé òun ti rí, ó dẹ̀ kọ́ lóun rí tó láti dé ìgbà tó wá di ìrọ̀lẹ́, òun ti rí owó yẹn. Mo ní fine. The second one yẹn náà ṣì wà lé pé òun after a week máa lọ. Mo dẹ̀ expect kọ́ pè mí láti gbà yẹn, mi ò gbọ́ nǹkan until ọjọ́ Saturday tábúrò ẹ̀ pè mí pé nǹkan ti ṣẹlẹ̀. Mo ń lọ sí wedding kan ní mo ní láti bọ́ lẹ́nu, mo sáré padà pé kí ló ń ṣẹlẹ̀? You cannot tell me my wife is late. Kí lẹ̀ ń wò? Kí ló dé? Ẹ òun náà ò sí òun ò sí àti yàrá ìnáwó àti wọ́n ti rí agbẹ̀yìn. Ẹ ìgbà tó ń lọ wọn náà ṣe òun rí kan ti change. Kí ló yẹ lẹ́ pè mí?
Wọn ò tiẹ̀ fi lọ̀ yín rárá.
Wọ́n fi lọ mí. Dr. Bí ẹ̀sà jọ ń sọ̀rọ̀ dáadáa yìí, wọ́n ní ẹ ìtumọ̀ ní pé ẹjọ́ ń sọ̀rọ̀ pẹ̀lú wọ́n ní mi ò ti gbọ́ nǹkan lately nípa health ẹ̀. Wọ́n ní Friday yẹn náà gbé lọ sí hospital kan ní Nàìjíríà nígbà tó tún ní crisis pé náà operate ẹ̀. Bá ti sọ fún mi, mi ò ní jẹ́ kó operate ẹ̀. So Sunday, Saturday, Friday yẹn.
Orí ètò Bó Ṣe ń Lọ náà la ṣì wà yín, olólùfẹ́ mi. Mo lérò pé ń bá wa ká lọ. Ẹ lè bá wa dá sí ètò yìí nínú comment section fún gbogbo èrò tẹ́ bá ní lórí àwọn nǹkan tá a ti ń mú sọ. Ẹ darapọ̀ mọ́ wa nínú comment section. Bákan náà, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí láti bá wa dá sí ètò. Ẹ̀yin tèmi, ẹni tó bá sọ pé kí abiyamọ má jèrè ọmọ, tàbá sọ kò pa arú ẹni náà pa ní olùbó léèwọ̀, torí wípé ìyà tí abiyamọ jọ lórí ọmọ kò ń ṣe kékeré rárá. Kí ló mú mi máa sọrú àwọn ọ̀rọ̀ yìí? Òun náà ni ọ̀rọ̀ kan tí gbajúmọ̀ òṣèré tíátà Ṣọlá Ṣóbọ̀wálé tó sọ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún wọn láìpẹ́ nípa gbogbo nǹkan tí ojú àwọn rí nígbà tí àwọn wà nílùú ọba lọ́hùn-ún ní UK kó tó di wípé àwọn wá padà sí ilẹ̀ wa ń bí. Wọ́n ṣàlàyé ní oríṣiríṣi nǹkan tí ojú wọn rí lọ́hùn-ún láti lè rí wípé àwọn ṣe ìtọ́jú lórí àwọn ọmọ àwọn. Ṣé ti gbogbo iṣẹ́ bíi méjì mẹ́ta tí wọ́n ṣe papọ̀ ní inú òtútù ni, àbí ìgbà míì tí òtútù máa mú àwọn débi pé gbogbo ara sì gan, ẹ̀jẹ̀ á máa dà nímú? Kákí abiyamọ. Ṣùgbọ́n lórí gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí, àwọn ò fà sẹ́yìn, àwọn ń tẹ̀síwájú láti lè rí wípé àwọn ṣe gbogbo akitiyan yìí Láti fi tọ́jú ọmọ. Gbogbo àwọn èèyàn náà ni wọ́n ti ń dá sí ọ̀rọ̀ yìí lórí ayélujára, ń pé ká kí abiyamọ, torí wípé iṣẹ́ tí abiyamọ ń ṣe lórí ọmọ kò lóǹkà. Kí Ọlọ́run jẹ́ kí gbogbo abiyamọ ayé kí wọ́n jèrè àwọn ọmọ wọn. Ọ̀rọ̀ ṣì ń lọ lórí ọ̀rọ̀ Wizkid àti Davido tí wọ́n ń fara wọn lórí ayélujára yìí báyìí. Ibo la tiẹ̀ tún wá já sí báyìí? Torí pé èwo tún ni ti Sam Larry tó ń sọ wípé òun fún Davido ní 24 hours láti fi bẹ̀bẹ̀ lọ́dọ̀ Wizkid. Báwo ló ṣe jẹ́? Báwo ni tiyín ṣe jẹ́? Wọ́n ní èwo ni tàlàbánù ìbejì, kí ló kàn yín? Àbí ẹ̀yin èèyàn ẹ̀ bá wa dá sí ọ̀rọ̀ yìí ni? Àwọn olórin méjì ń jà, ẹnìkan wá dé, ó lóun fẹ́nìkan ní wákàtí mélòó kan kó fi lọ bẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ni ó máa ṣẹlẹ̀ náà o? A sì wà lórí ọ̀rọ̀ Mohbad tí a sì ń fà tá ì tí ì ríbi forí ẹ̀ tì sí. Àbí ẹ̀yin èèyàn mi, ẹ̀ máa bá wa bá ọ̀rọ̀ yìí lọ ni? Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè lọ́wọ́ Sam Larry pé èwo ni titi wọn nínú ọ̀rọ̀ àwọn olórin méjì tí wọ́n ń fi ọ̀rọ̀ tako ara wọn. Ṣáwọn ni adájọ́ ni àbí àwọn ni agbófinró? Torí ọ̀rọ̀ yẹn ò kò yé mi tààràtà. Ṣùgbọ́n ẹ̀yin tèmi, ẹ kúkú mọ̀ pé gbogbo nǹkan tó bá ń lọ lórí ọ̀rọ̀ yìí, a ó jẹ́ kí ẹ máa gbọ́. Davido tá kúkú sọ yìí, ó wà níbi tó ti ń gbáfẹ́ pẹ̀lú olólùfẹ́ ẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí, ìyẹn Chioma. Àbí gbogbo nǹkan tí ó ń sọ yìí gan-an kò tiẹ̀ kò bá Davido lára mu, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìgbádùn ló ṣì ń gbá lọ́wọ́. Alára lára ọ̀rọ̀ òun, ẹni ó kó àìsàn ó kó àìrò, èwo ni tiyín ń bẹ̀? Ẹ̀yin tèmi, ẹ máa bá wa dá sí ọ̀rọ̀ yìí lọ nínú comment section. Ẹ jẹ́ ká mọ gbogbo èrò yín lórí àwọn ọ̀rọ̀ yìí lọ́lọ́kan òjọ̀kan. Ilé tí wọ́n tó lọ báyìí, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun gan, ẹ kú àdúró tiwa lórí ètò lónìí. Ẹ ṣe gan, ojú tẹ fi ń wò wá ò ní fọ́ láéláé. Orúkọ tèmi ò yípadà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà, òun náà ni orúkọ mi. Láti ìkànnì Kílárígbọ́, òun náà ni a tún mú ètò yìí wá fún yín. Ẹ má gbàgbé pé nílé iṣẹ́ wa, a máa ń ṣe àkálẹ̀ ètò ilé ètò múnádóko tó yanrantí fún gbogbo oríṣiríṣi ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe pátápátá. Ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ tó ń wò lójú àwòrán yìí. Bákan náà ni fún gbogbo ẹni tí ẹ̀ ń ṣe káràkátà, a máa ń ṣe ìpolówó ọjà eléyìí tó máa jẹ́ bugbájẹ wàràwà. Ẹ kàn sí wa bákan náà lórí àwọn ẹ̀rọ tẹ̀ ń wò lójú àwòrán yìí. Ẹ bá wa dòwò pọ̀, kájọ kọ́mọ lùbọ́, kájọ dòwò pọ̀, kájọ jèrè pọ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, kí Ọlọ́run má kọ àtúnrí wa.